Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ṣé dáadáa lẹ wà? Just a quick one. Ṣé mọ̀ pé a ti sọ̀rọ̀ lórí àwọn lesbians tẹ́lẹ̀? Mo fẹ́ kí àwọn èèyàn, mo fẹ́ kẹ́ add one plus one together. I'm not ready to open my mouth and start talking nǹkan tí ò yẹ kí n sọ. But then there's no big deal. We are all matured minds. Èèyàn kan fi nǹkan kan tó mi létí lórí ẹni tó ń go through very tough times pẹ̀lú partner ẹ̀, but mi ò ní go into detail. But nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹni tó bá ti fẹ́ ìyàwó tó jẹ́ lesbian, bóyá tó ti jẹ́ lesbian rí àbí tó jẹ́ lesbian tí ó bóyá àwọn parents ẹ fẹ́ kó fọ́kàn kankan, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, wọn ò ṣe é fipá mú. Tó bá fún Haúsá ní nǹkan, á béèrè pé ṣé kò ṣe, ṣé ó ṣe é rí. Wọn ò ṣe é fipá mú. Ọkùnrin tí ò bá dẹ̀ good láti fiddle pẹ̀lú clitoris, láti fi idọ̀ obìnrin ṣeré, kò lè fẹ́ lesbian, nítorí wọn kì í káràmásìkì, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú oko ìfà wọn náà máa fẹ́ dó ẹ, especially tó bá jẹ́ obìnrin, tó bá jẹ́ pé òun lọkùnrin nínú relationship yẹn. So ìwọ ọkùnrin tó bá ti, mi lè sọ pé kó o ṣàgbákò wọn, because kò ń ṣàgbákò, torí pé wọ́n máa ń nice. Gbogbo ìgbésí ayé wọn náà máa ń filẹ̀ fọkùnrin. Kò sí nǹkan tí wọn lè ṣe fọkùnrin, kò síbi tí wọn lè wọkùnrin fi wá ọkùnrin ẹ̀ bá ọkùnrin wọ̀. The problem tán ní ni wípé wọn ò káràmásìkí pé ọkùnrin ló ń láti dó obìnrin, especially tó bá jẹ́ ọkùnrin nínú kinní, òun náà á dó ẹ. Wọ́n dẹ̀ máa ń like láti dó ìdí, so wọ́n máa like láti lo, wọ́n máa ń wear belt wọn àti okó tó máa fi dó ìdí ọkùnrin. And wọ́n dẹ̀ máa ń like threesome, pé kí obìnrin méjì, wọ́n lè mú partner wọn wá. Ìwọ tó bá ti jẹ́ ọkùnrin tó fẹ́ wọn, wọ́n á mú partner àwọn obìnrin wá, wọ́n fẹ́ kó bá àwọn méjèèjì ṣeré pọ̀. Partner àwọn obìnrin tó máa mú wá yẹn, àwọn tó jẹ́ ìyàwó tiẹ̀ náà máa fẹ́ kó, wọ́n máa fẹ́ kó dó àwọn lójú partner wọn. Àwọn wá máa jẹ òbò partner wọn. Wọn ò ní fẹ́ kó fi ọwọ́ bí a kò fokó sí ara partner wọn tó jẹ́ obìnrin ọ̀bọ. Wọ́n máa fẹ́ máa bá partner wọn ṣeré lójú ẹ̀. Wọ́n máa fẹ́ káwọn méjèèjì máa máa ṣeré, kó máa wo àwọn. Ìwọ lè máa dó ìyàwó ẹ̀ látẹ̀yìn, ìyàwó ẹ̀ á máa fiddle, ìyàwó ẹ̀ á máa bá partner ẹ̀ ṣeré. Wọ́n máa ń like threesome, pé kẹ́yìn méjì, I mean, kí wọ kó bá àwọn méjèèjì ṣeré pọ̀. Wọ́n dẹ̀ expect pé keep it, keep it by the rule. Ó bá àwọn méjèèjì ṣeré pọ̀ kò mean pé tó bá lọ, ó fẹ́ ní any connection pẹ̀lú partner wọn, wọ́n lè pa ẹ́ dànù. But tó bá ti fẹ́ wọn sílé, ìwọ nìkan ò lè kátó wọn, because bó o bá dó wọn dè ní dọ̀la, wọn ò ní come. Kó fi 5 hours dó wọn, wọn ò ní come. Bó o bá mọ bá wọn ṣeré pẹ̀lú ìdọ̀ wọn, tó bá mọ ìdọ̀ obìnrin fi ṣeré, kò sí tó kàn, o ò lè enjoy wọn. The best way tó lè fi enjoy wọn ni pé most times partner ti wọn, like tó bá jẹ́ ìyàwó ẹ̀ ní lesbian, partner ẹ̀ máa ń láti wà ń bẹ̀ kó tó di pé o bá a ṣeré, pé kí o tó lè rí ojú rere ìyàwó ẹ̀. Èyí tí ò bá ti kúrò ń bẹ̀ o, but èyí tó bá ti kúrò ń bẹ̀ àbí tó fẹ́ kúrò ń bẹ̀, o ò lè force ẹ̀. Ẹ máa talk ẹ̀ out ẹ̀ ni, because ẹ máa talk ẹ̀ out, ẹ máa lo àwọn a lot of therapies, lẹ máa lò a lot of therapy, ẹ máa lo a lot kó tó kúrò ń bẹ̀. Kò easy, because ó sì máa sọ wọ́n wò. Nǹkan tí mo wá fẹ́ sọ nísìnyí, you can add one plus one together and get four, I don't care. Tó o bá ní partner tó jẹ́ lesbian tó ṣetán láti kúrò ńbẹ̀, or tó find it hard, tó fẹ́ kúrò ńbẹ̀, tó find it hard láti kúrò ńbẹ̀, please contact me. Ẹ pè mí sórí +44 7404851234. Bóyá onílẹ̀ oní partner tó suspect pé lesbian ni, àbí tó ti jẹ́wọ́ fún ẹ pé lesbian lòun, tó will láti kúrò ńbẹ̀ but tó find it hard, because kó o tó lè pè mí, make sure pé ó wish, ó will láti kúrò nínú ẹ̀. Tí ò bá will láti kúrò nínú ẹ̀, kò sí nǹkan tí anybody lè ṣe. But tó bá tí lesbian fẹ́ bá fẹ́ kúrò ní inú ẹ̀, tí ó ń find it hard, contact me, I know what to do. But tí ò bá fẹ́ kúrò bẹ́ẹ̀, kò sí nǹkan tó lè ṣe. Tó ò bá dẹ̀ fẹ́ kúrò bẹ́ẹ̀, tí lesbian bá ṣì ń jẹ́ lesbian, tó sì wà nínú ẹ̀, tó sì ní partner, ìwọ as ọkùnrin tó o fẹ́, o ò lè gbádùn ẹ̀, torí o ò lè satisfy ẹ̀. Ọkùnrin ẹgbẹ́ ẹ̀ ló máa lè touch ẹ̀ débi wípé, I mean, obìnrin ẹgbẹ́ ẹ̀ ló máa lè touch ẹ̀, torí òun ló mọ bí ó ṣe ń feel lára. So irú nǹkan báyẹn, ó máa fi lò ẹ́ pé ṣé kò mú partner òun wá, kò jọ bá wọn ṣeré pọ̀. Àwọn ò kí ń jowú, Ìwọ ọkùnrin, ó bá àwọn obìnrin méjì péré pọ̀, wọ́n ń jowú. Tí ẹni pé tẹ bá ti parí ń bẹ̀ yẹn, o ò gbúdọ̀ padà lọ bá partner wọn mọ́. Tó bá padà lọ bá partner wọn, wọ́n lè pa ẹ́, wọ́n lè pa ẹ́ dànù. Tó bá dẹ̀ force wọn, tó bá ti ready láti bímọ, tó bá force wọn, tó bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣòfò ẹ̀mí. So bọ́n ṣe wà yẹn, wọ́n máa ń nice láti fẹ́ fún ìyàwó, but the issue and the problem ni pé problem sex. Wọn ò kí ń gbádùn oko, wọn ò káràmásìkí ọkùnrin. Kò ṣe pé wọn ò kí ń gbádùn oko, wọn ò kí ń gbádùn oko tó bá jẹ́ àwọn nìkan bẹ́ẹ̀. Tó bá mú partner wọn síbẹ̀, tó jẹ́ partner àwọn obìnrin, tó bá ń lá òbò obìnrin yẹn tí wọ́n wá ń dó wọn látẹ̀yìn, àbí tí wọ́n ń dó ìwọ látẹ̀yìn, àwọn lóbìnrin o, but àwọn lọkùnrin nínú relationship. So wọ́n á máa, tó bá jẹ́ ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ máa wọ belt, á máa dó ẹ láti pẹ̀lú dídò, á máa dó ẹ láti ẹ̀yìn nínú ìdí. Ìwọ tó wá jẹ́ ọkùnrin, wàá máa lá òbò partner wọn, wàá máa lá òbò partner tiwọn. So tó bá ń lá òbò partner wọn tán, wọ́n mú wá, tí ìyàwó ẹ̀ ń dó ẹ látẹ̀yìn, irú nǹkan báyẹn ni òun máa máa wò láti stimulate ara ẹ̀, láti make ara ẹ̀ come. Àbí kí o máa dó láti ẹ̀yìn, pé kó máa dó, kóun dẹ̀ máa lá òbò partner ẹ̀. But ó hard. Ẹni tó bá ṣì wà nínú lesbian tó tẹ̀ ṣe ń practice ẹ̀, ó hard kí òun kó tó wá lọ fọ́kọ, bóyá tán force ẹ̀ tó fọ́kọ, ó hard kó tó reach orgasm pẹ̀lú ọkọ ẹ̀, pẹ̀lú ọkọ ẹ̀ nìkan. Ó hard kó tó farabalẹ̀ nínú relationship yẹn nìkan láìsí partner involved. So nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìwọ tó bá jẹ́ ọkùnrin tó bá nírú partner yẹn, wá rí pé ó máa máa sọ fún ẹ wípé ẹ ṣé, ó máa máa béèrè lọ́wọ́ ẹ pé ṣé kò invite partner ẹ wá, partner wá, pé kò ṣàwọn méjèèjì pọ̀. Kò ṣe pé bí wọ́n fẹ́ okó ẹ̀, wọ́n kàn fẹ́ kó wo àwọn táwọn bá ń ṣeré, wọ́n dẹ̀ fẹ́ fi okó ẹ̀ ṣeré, wọ́n dẹ̀ fẹ́ kó bá wọn lá òbò àwọn tó ń bá, tí kan bá ń lá kan, kí wọ́n náà máa lá kejì. Kò ṣe pé bíyá okó ẹ̀ lórí lè matter sí wọn tí wọ́n fẹ́ dó. Nǹkan tó jẹ́ kí n wá ní pé mo ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ report, but a lot of people are out there tí wọ́n fẹ́ kúrò nínú ẹ̀. If you tó bá jẹ́ lesbian tó ń bá obìnrin lájọṣepọ̀, tó fẹ́ kúrò níbẹ̀ genuinely, please, you can contact me if you wish, but before you contact me, you wà á ti determine, wà á dẹ̀ ti make up mind there to leave it. I know it's not easy, and I know that once tó bá ti get ara involved in it, once in a while, a máa sọ ẹ́ wò gẹ́gẹ́ bí obìnrin, a máa sọ ẹ́ wò. I can understand, but you kò sí nǹkan tó wà láyé tí ó ṣe yẹ pé èèyàn ò lè stop, òun máa stop tó bá ti determine láti stop, because sexual appetite àwọn lesbian máa ń high gan, but it's not sexual appetite tó kó wọ́n like ẹ bá wọn ṣeré. Ìwọ, ọkọ òun àti partner kẹjẹ, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta nínú yàrá, kẹ bọ́ra sí òwò, kẹ lá òbò ara yín, kẹ jẹ̀dí ara yín, kẹ fuck ara yín, kó jẹ́ pé partner àti ọ̀yàwó tí wọ́n ń fẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin àti girlfriend ìyàwó ẹ̀, àwọn méjì pẹ̀lú ọkùnrin. Lesbians máa ń like ẹ̀ gan, wọn kì í jowú when it comes to that. So irú nǹkan báyẹn náà ń gbé bọ̀, especially ẹni tó bá ti wà nú ẹ̀ for years. So kò easy láti get out. Tó bá dẹ̀ ń rí obìnrin tó wà attractive kan ti marry, á sì máa sọ wọ́n wò lẹ́ǹkọ̀ọ̀kan. It takes the grace of God to get out of it totally. So tẹ bá tó bá jẹ́ lesbian, àbí wọ ọkọ tó bá fẹ́ lesbian tó ń battle, tó ń struggle, tó dẹ̀ ti rí pé ìyàwó ẹ̀ fẹ́ kúrò ń bẹ̀, but ó ń find it hard, you can speak to me on +44 7404851234. Tó bá rí pé ó ń find it difficult and hard to get out of lesbianism, because èèyàn kan pè mí and ó ń, Ọlọ́run má jẹ́ ká rí bànújẹ́, ó ń dùn, but thank God pé ó confirm pé obìnrin náà dá sí òun pé, but that's the only issue tó ní. Please, I wouldn't mind to talk her through it. I wouldn't mind to speak to her if you permit me, but before kẹ́ tó fún ní contact mi, ẹ make sure pé ó ti make up mind ẹ̀ láti kúrò ńbẹ̀. Then we know what to do. We take it up from there, because ó dàbí ẹni tó, lesbianism dàbí ẹni tó mu drug ni. Honestly, you won't understand láì jẹ́ pé bóyá ẹ get ara yín involved. Má tó bá ti wọnú ẹ̀ báyìí, ọkùnrin kó forí ṣápá gan, kò tiẹ̀ ò ní care, especially when you have a stable partner, ò ní care. So nǹkan tí mo ní kí n tètè wá sọ nìyẹn. Tá bá rẹ́ni tó ń fight ẹ̀, tó ń battle how to work out of lesbianism, Àbí ẹni tó wà nínú relationship tó yẹ pé ìyàwó ẹ̀ lesbian ni, tí má dẹ̀ bínú, ìwọ ọkùnrin yẹn, kò ní fún ẹ lóbòdò until tó bá accept the offer pé kó mú ọ̀rẹ́ ẹ̀ wá, kó mú partner ẹ̀ wá, kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta jọ wà. Tó bá dẹ̀ fún ẹ lóbòdò, wàá máa irritate ẹ ni. Tó bá sì wà nínú ẹ̀, bóyá ó kàn fẹ́ du ẹ nítorí pé ó fẹ́ bímọ. Tó bá dẹ̀ force ẹ̀ fún lóyún, tó bá ṣọ́ra, ẹ̀mí á sùn. So that is that. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá ní àrùn ìdákọ́lẹ̀, lórí +44 7404851234. Not from Nigeria though, because mi ò lè send ẹ̀ sí Nigeria. Mo kọ̀ jáde láti wá sọ̀rọ̀ nípa lesbianism. Ó yẹ kẹ́ mọ̀ pé tí mi ò bá rí, mi ò ní sọ. So mo wá ní kí gbogbo ayé kan lè benefit lórí ẹ̀. Tá bá dẹ̀ rẹni tó ní problem yẹn, issue láti get out of it, please contact me. I'm able to talk the person through it. But then ẹ láti wà sure pé onítọ̀hún ó fẹ́ kúrò nínú ẹ̀, but òun struggle láti kúrò nínú ẹ̀. Títí dìgbà náà nà, ire o,